Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn yìí. Máa ń tẹ̀lé. Tí o ò bá nífẹ̀ẹ́ sí ìgbésí ayé ẹ, lọ sílé, ṣe ìpàdé pẹ̀lú ara rẹ kí o sì ronú nípa nǹkan tí ò ń rò lọ́kàn. Dípò wípé kí o máa da ẹ̀bi ẹ̀ lórí gbogbo àwọn nǹkan mìíràn, ṣe ìpàdé pẹ̀lú ara rẹ kí o sì béèrè lọ́wọ́ ara rẹ bóyá àkókò ti tó fún ẹ láti lé èrò burúkú rẹ jìnnà rere. Ǹjẹ́ o mọ̀ wípé ohun kan ni láti ní nǹkan kan nípasẹ̀ ìgbàgbọ́? Ohun mìíràn ni láti ní i nínú ìrírí rẹ. Ohun kan ni láti ní i lọ́nà tó bá òfin mu gẹ́gẹ́ bí mo ṣe máa ń pè é. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbùkún ló jẹ́ tiwa lábẹ́ òfin nítorí wípé Kristi ti kú. Ẹ̀jẹ̀ rẹ̀ ti di títa sílẹ̀. Ó ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe òǹtẹ̀ fún májẹ̀mú tuntun àti wípé gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi tòótọ́ a ti di ajogún papọ̀ pẹ̀lú rẹ̀, a sì ní ogún ìbí. Tiwa ló jẹ́ lábẹ́ òfin, àwa la ní. Ṣùgbọ́n sísọ ọ́ di tẹni gangan, ìyẹn ló máa ń ṣòro lẹ́ẹ̀kọ̀ọ̀kan fún àwọn ènìyàn. Àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò nínú ìgbèkùn Íjíbítì, ẹrú ni wọ́n jẹ́ ní Íjíbítì. Ó dàbí kí ènìyàn jẹ́ ẹrú sí ẹ̀ṣẹ̀. Ọlọ́run fi olùràpadà Mósè ránṣẹ́ sí wọn. Ọlọ́run ti fún wa ní olùràpadà Jésù Kristi. A sì ti wá jáde kúrò nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ tá a wà. Wọ́n yọ jáde kúrò nínú ìgbèkùn Fáráò. Wọ́n sì kọrí sí ibìkan tó ń jẹ́ ilẹ̀ ìlérí. A jáde kúrò nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀, a sì gbọ́ nípa gbogbo àwọn ìlérí Ọlọ́run, a sì bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́ nípa bí a ṣe lè lò wọ́n nínú ìgbésí ayé wa. Àwọn ọmọ Ísírẹ́lì ní láti la ibìkan tí Bíbélì pè ní aginjù kọjá. Ó jẹ́ ìrìn àjò ọjọ́ 11 péré tí a bá wò dáadáa láti la inú aginjù náà kọjá. Ṣùgbọ́n ó gbà wọ́n ní 40 ọdún tó kún fún ìnira àti ìrora púpọ̀ kó tó di pé díẹ̀ nínú wọn tó dé ibẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò wulẹ̀ tiẹ̀ pàpà débẹ̀. Láàárín ogunlọ́gọ̀ mílíọ̀nù àwọn ènìyàn tó jáde, mo rò wípé bíi mílíọ̀nù 1.5 pẹ̀lú àwọn ọmọdé. Díẹ̀ péré ló dé orí ilẹ̀ ìlérí náà. Joshua, Kélẹ́bù àti díẹ̀ nínú àwọn ọmọdé tí wọn ò tí ì mọ ọ̀tún yàtọ̀ sí òsì nígbà tí ọ̀rọ̀ wọn pàpà sú Ọlọ́run débi wípé ó sọ fún wọn pé wọn ò ní dé ilẹ̀ ìlérí náà. Nísìn, à ń wo ìtàn wọn, a sì ń mi orí wa, a sì ń rò wípé ìwà òmùgọ̀ paraku gbáà ní eléyìí. Tó bá jẹ́ pé ìrìn àjò ọjọ́ 11 péré ni, báwo ló ṣe lè gbà wọ́n ní 40 ọdún láti dé ibẹ̀? Ṣùgbọ́n a ní láti la ojú wa kí a sì rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa ló ti ń pòòyì orí àpáta kan náà láìmọye ìgbà fún ọjọ́ pípẹ́. Ọ̀rọ̀ mi fún ọ láṣálẹ́ yìí sì ni wípé àkókò ti tó fún ẹ láti là á kọjá kí o sì tètè tẹ̀síwájú sí ilẹ̀ ìlérí náà. Lẹ́yìn náà, wọ́n lérò wípé àwọn ọ̀tá wọn ni ìṣòro táwọn ní. Àwọn ará ilẹ̀ Ishmaeli àti Ifi àti Jebusi àti Kénáánì ní gbogbo wa la sì láwọn ìdènà tiwa. Ó lè jẹ́ ìdènà ọkọ burúkú, ìdènà alábàágbépọ̀ aláròyé, ìdènà àìsàn, ìdènà àìní, ìdènà ìgbà àtẹ̀yìnwá tí kò dára. Ṣùgbọ́n gbogbo wa la ní ìdènà tiwa. A sì lérò wípé àwọn ni ìṣòro wa. Ìdènà èṣù. Èṣù ni tó bá tiẹ̀ lè fi mí sílẹ̀. Ti eléyìí, ti tọ̀hún, ti nǹkan mìíràn. Ṣùgbọ́n nígbà tí mo bẹ̀rẹ̀ ìwádìí yìí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tí mo sì ṣe ìwádìí nípa eléyìí dáadáa, mo rí wípé ó hàn gbangba nínú ìwé mímọ́, a sì kọ wípé kì í ṣe àwọn ọ̀tá wọn ní ìṣòro wọn, nítorí ṣe rí i, Ọlọ́run wà lẹ́yìn wọn àti pé tí Ọlọ́run bá wà fún wa, ta ló lè ṣe ìlòdì sí wa? Kò sóhun kankan ní ayé yìí tó lè ṣẹ́gun wa tí Ọlọ́run bá ń bẹ fún wa. Ọlọ́run sì wà lẹ́yìn wọn. Ó sọ fún wọn pé tí ẹ bá lè ṣe ohun tí mò ń sọ fún yín, ẹ lè rin ìrìn àjò kékeré kọjá nínú aginjù yìí kí ẹ sì gbádùn àwọn ìlérí mi. Ṣùgbọ́n wọn ò ṣe ìyẹn. Kì í ṣe àwọn ọ̀tá wọn, kì í ṣe àwọn ará Kénáánì, àwọn ará Pẹ́rísì, àwọn ará Ífì, kì í ṣe gbogbo àwọn ọ̀tá wọn, kì í ṣe àwọn òmìrán lórí ilẹ̀ náà. Èròǹgbà búburú àti ìwà búburú wọn ni. Wọn ò mọ bí wọ́n ṣe lè ronú gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ kí wọ́n ronú. Dájúdájú o lè ronú ọ̀nà àbáyọ kúrò nínú ìgbèkùn, o sì lè ronú gba òmìnira tí o bá lè kẹ́kọ̀ọ́ láti máa ronú gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ kí o ronú. Kò ṣeé ṣe láti ní ìṣẹ́gun àti láti máa ronú ìgbèkùn. Kò ṣeé ṣe láti ní ìdùnnú àti láti máa ronú ìbànújẹ́ àti ìrẹ̀wẹ̀sì ọkàn. Kò ṣeé ṣe láti gba òmìnira nínú ẹ̀ṣẹ̀ nígbà tí o bá ń ronú wípé o wà nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀. Àpẹẹrẹ rere léyìí ni a rí nínú ìwé Róòmù orí 6. Nínú ìwé Róòmù orí 6, Paul sọ wípé báwo ni àwa tí a ti fi ayé ẹ̀ṣẹ̀ sílẹ̀ ṣe tún lè máa gbé inú ẹ̀ṣẹ̀? Bíbélì sọ fún wa wípé nígbà tí Kristi kú, a kú nínú rẹ̀, àti wípé ó mú ẹ̀ṣẹ̀ wa lọ sórí igi àgbélébùú, àti pé a di òkú sí ẹ̀ṣẹ̀, a sì di alààyè sí ìṣòdodo. Ǹjẹ́ o mọ̀ túmọ̀ yẹn? Ìhà kan lára ẹ, ìyẹn ìhà tó jẹ́ ọmọlẹ́yìn Kristi, kò fẹ́ nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀. Ó ti di òkú sí ẹ̀ṣẹ̀. Nítorí ẹ̀ ló fi jẹ́ pé nísìnyí tó o bá dẹ́ṣẹ̀, ó máa ń dà ẹ́ láàmú. Kí o tó fi ayé rẹ fún Kristi kì í dà ẹ́ láàmú, o ò bìkítà, o fẹ́ràn ẹ̀, o gbádùn ẹ̀. Ṣùgbọ́n ní kété tí o di ọmọlẹ́yìn Kristi, o ní àwọn ìṣòro tuntun mìíràn nítorí pé o ò lè dédé dẹ́ṣẹ̀ mọ́. Ó ní ẹ́ lára. Nítorí náà ìhà kan wà lára rẹ tí kò fẹ́ dẹ́ṣẹ̀, ṣùgbọ́n o sì ń gbé ẹ̀yà ti ara rẹ káàkiri. Ọkàn tí kò tíì di ọ̀tun, ìmọ̀lára tí kò ṣeé pinwọ́, àti èròǹgbà líle tó nílò kí Ọlọ́run àti Ẹ̀mí Mímọ́ ṣiṣẹ́ lé lórí. Òun ni aginjù wa. Ẹ̀mí wa títí di ìgbà tí ọ̀rọ̀ Ọlọ́run yóò fi sọ́ di ọ̀tun jẹ́ aginjù wa. A ní láti kọ́ bí a ṣe lè fún Ọlọ́run tó wà nínú ẹ̀mí wa ní ààyè láti gba gbogbo ẹ̀mí wa. Kò kàn fẹ́ gbé inú ààyè kékeré yìí nínú ẹ̀mí nìkan. Ó fẹ́ jáde wọnú ọkàn rẹ, inú ìmọ̀lára rẹ, inú èròǹgbà rẹ, inú ètò ìṣúná rẹ, inú àwọn ìbájọ́rẹ̀ rẹ, inú àwọn ìdánilárayá rẹ. Ó sì fẹ́ padà di rírí nípasẹ̀ rẹ gẹ́gẹ́ bí iná tó ń mọ́lẹ̀ kedere. Kí ayé lè sọ wípé ẹni yẹn ní ohun tí mo fẹ́ ní. Ó yá, kí ẹnìkan yin Olúwa lógo. Róòmù orí 6 ẹsẹ̀ 2 sọ pé a ti di òkú sí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 11 sọ pé bákan náà ni kí ẹ ka ara yín gẹ́gẹ́ bí ẹni tó ti kú nítorí ẹ̀ṣẹ̀ tó tún wà láàyè sí ìṣòdodo. Mo nífẹ̀ẹ́ ìyẹn nítorí ọ̀rọ̀ kà jẹ́ ìlànà ọkàn rẹ. Nítorí náà ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 2 sọ wípé ó ti di òkú sí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 11 sọ wípé nítorí náà rò ó wípé ó ti di òkú sí ẹ̀ṣẹ̀, nígbàgbọ́ wípé ó ti di òkú sí ẹ̀ṣẹ̀. Nítorí ìdí èyí a máa sọ wípé mo ti di òkú sí ẹ̀ṣẹ̀, a sì máa kọ àwọn orin nípa gbígba òmìnira nínú Kristi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ̀rù ẹ̀ṣẹ̀ ń bà wá. A sọ wípé ó ti mọ́ wa lára. A ti ṣe eléyìí, a ti ṣe tọ̀hún, mi ò lè borí eléyìí, eléyìí nira fún mi gidi, mi ò lè borí tọ̀hún. Nítorí náà a wá dúró sínú páńpẹ́ tó wà nínú aginjù yẹn. A ní láti bẹ̀rẹ̀ sí ní ronú gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń ronú, kí a sì máa sọ ohun tí Ọlọ́run ń sọ, ìyẹn sì máa ràn wá lọ́wọ́ láti tètè rin ìrìn àjò inú aginjù náà, kí a sì bẹ̀rẹ̀ sí ní gbé inú àwọn ìlérí Ọlọ́run. O lè ṣe àkóso èrò ọkàn rẹ nípasẹ̀ ìrànlọ́wọ́ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́, ọ̀pọ̀lọpọ̀ fífi ara ti Ẹ̀mí Mímọ́. O lè ṣe ìṣàkóso èrò ọkàn rẹ, ṣùgbọ́n eléyìí di ìgbà tí o bá kọ́ láti máa ṣe àkójọ èrò ọkàn rẹ. Eléyìí ni mo sì pè ní ríronú nípa ohun tí ò ń ronú nípa. Ibi tí ọkàn ẹni bá lọ ni ènìyàn máa ń tẹ̀lé. Tí o ò bá nífẹ̀ẹ́ sí ìgbésí ayé ẹ, lọ sílé, ṣe ìpàdé pẹ̀lú ara rẹ, kí o sì ronú nípa nǹkan tí ò ń rò lọ́kàn. Dípò wípé kí o máa da ẹ̀bi ẹ̀ lórí gbogbo àwọn nǹkan mìíràn, ṣe ìpàdé pẹ̀lú ara rẹ kí o sì béèrè lọ́wọ́ ara rẹ bóyá àkókò ti tó fún ẹ láti lé èrò burúkú rẹ jìnnà réré. Àmín. Gbé ọkàn rẹ lórí àwọn nǹkan tó tọ̀nà. Ǹjẹ́ o mọ̀ wípé méjì lára àwọn ẹsẹ̀ Bíbélì tó lókìkí jùlọ tí a máa ń lò tí a bá ń kẹ́kọ̀ọ́ nípa ọkàn ẹni ni Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 4 àti 5 tó sọ pé àwọn ìjà wa kìí ṣe ti ara, ṣùgbọ́n ó ní agbára nínú Ọlọ́run láti wó ibi gíga. Àwa ń sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo ohun gíga. Àwa sì ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi. A mọ̀ wípé ìjàkadì wà nínú ọkàn wa. Àwọn èrò tí kò tọ̀nà, àwọn ìdí, àwọn àgbékalẹ̀ tí kò tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì sì fún wa ní ojúṣe ṣíṣe àwárí wọn àti fífi òpin sí wọn. Ní báyìí kì í ṣe ojúṣe àwa nìkan tààrà, nítorí pé nígbà tí ó bá bẹ̀rẹ̀ sí ní gbára lé Ẹ̀mí Mímọ́, gbogbo ohun tí o kàn nílò láti sọ ni pé Ọlọ́run, mò ń béèrè pé kí o bẹ̀rẹ̀ sí ní ta mí jí nígbà tí mo bá ń ro èrò tí kò tọ̀nà. Ṣáà gbàdúrà wípé Ọlọ́run jẹ́ kí n mọ̀ ní gbogbo ìgbà tí mo bá ń ro èrò tí kò tọ̀nà. Má kàn jẹ́ kí n jókòó síbì kan kí n sì máa ronú nípa àwọn nǹkan òmùgọ̀. Jẹ́ kí n mọ ìgbà tí mo bá ti ń ro èrò burúkú. Nítorí náà tí o bá ti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà bẹ́ẹ̀ yẹn, wàá bẹ̀rẹ̀ sí ní mọ̀ pé ah, mi ò nílò láti máa ronú ìyẹn. Kò yẹ kí n máa ronú ìyẹn rárá. Ìyẹn kò bá ìlànà ọ̀rọ̀ Ọlọ́run mu. Ọ̀nà tí àwọn ibi gíga tó wà nínú ọkàn wa ṣe lè di wíwó ni nípa jíjẹ́ akẹ́kọ̀ọ́ rere nínú ọ̀rọ̀ Ọlọ́run. Eléyìí sì jẹ́ díẹ̀ nínú nǹkan tí ẹ wá ṣe níbí lálẹ́ yìí. Mo kan sára sí yín nítorí pé ẹ yan alẹ́ ọjọ́ Ẹtì. Ìyẹn alẹ́ àríyá. Iṣẹ́ ọ̀sẹ̀ ti dópin, ẹ sì lè ṣe ìpinnu láti ṣe oríṣiríṣi nǹkan mìíràn. Ẹ lè jáde kẹ́ ẹ lọ ná owó yín lórí nǹkan tí kò ní ṣe yín ní àǹfààní kankan, tàbí kí ẹ wà ní oríṣiríṣi àwọn ibi tí ẹ ò nílò láti wà.
Tàbí kí ẹ dúró sílé lórí ìjókòó yín nítorí pé gbogbo iṣẹ́ tí ẹ ṣe ní gbogbo ọ̀sẹ̀ yìí jẹ́ kó rẹ̀ yín, ṣùgbọ́n ẹ wà níbí yìí ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún yín títí dé òkè téńté gbọ̀ngàn ńlá yìí láti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti láti yìn ín. Mo kan sáárá sí yín. Ṣùgbọ́n mo tún nílò láti sọ fún yín, kì í ṣe pé mo fẹ́ fún yín ní ìrẹ̀wẹ̀sì ọkàn, ṣùgbọ́n eléyìí kò tó láti jẹ́ kí ẹ máa rìn nínú ìṣẹ́gun. Ẹ nílò láti dìde kẹ́ ẹ sì kẹ́kọ̀ọ́ sí i ní òwúrọ̀. Ẹ máa gbàdúrà sí i, ẹ máa yin Ọlọ́run sí i. Ẹ lọ sílé ìjọsìn lọ́jọ́ kejì, bóyá ẹ tún lè lọ ní àṣálẹ́ tó tẹ̀lé. Ẹ lọ sí ìsìn àárín ọ̀sẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ wo ètò mi fún gbogbo ọjọ́ 5 nínú ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ gbé nǹkan sórí ẹ̀rọ ayárabíàṣá pélébé yín, ẹ gba nǹkan sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ ṣáà tẹra mọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ṣáṣáṣá. Láìpẹ́ láì jìnnà, ẹ ó bẹ̀rẹ̀ sí ní ronú ní ọ̀nà tó yàtọ̀ gédégédé. Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 2 sọ wípé ẹ má da ara yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kí ẹ ní ìyípadà pípé nínú ìrò inú yín pátápátá, kí ẹ̀yin kí ó lè rí ìdí fún ara yín. Ohun tó jẹ́ ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì jẹ́ ìtẹ́wọ́gbà, tí ó sì pé. Ẹ ṣeun, èmi náà nífẹ̀ẹ́ yín. Jeremáyà orí 4 ẹsẹ̀ 14 sọ wípé yóò ti pẹ́ tó tí ìró asán yóò wọ̀ sínú ọkàn rẹ. Mo nífẹ̀ẹ́ ìyẹn. Ìwé Jeremáyà orí 4 ẹsẹ̀ 14, yóò ti pẹ́ tó tí ìró asán yóò wọ̀ sínú ọkàn rẹ. Nítorí náà, ohun àkọ́kọ́ tí mo lè tọ́ka sí, tí mo sì lérò wípé ó jẹ́ ìṣòro àwọn ọmọ Ísírẹ́lì, eléyìí tó sì dákún pípẹ́ tí wọ́n pẹ́ kí wọ́n tó gba ìṣẹ́gun, àti ìdí tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò fi rí ìṣẹ́gun gbà rárá rárá. Ǹjẹ́ ẹ sì mọ̀ wípé ó ṣeni láàánú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló wà tí wọ́n gbàgbọ́ nínú Jésù tí wọ́n sì máa lọ sí ọ̀run, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò lè láéláé gbádùn ìṣẹ́gun nílé ayé yìí. Wọ́n sì wà. Ǹjẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀? Ẹ ò nílò láti rí ìṣẹ́gun gbà kí ẹ tó lọ sọ́run. Ẹ ti gba ìràpadà nípa ẹ̀jẹ̀ Kristi. Ṣùgbọ́n láti gbádùn ìrìn àjò yín, ẹ nílò ìṣẹ́gun. Ó sì dá mi lójú wípé láti jẹ́ ẹlẹ́rìí pípé fún ẹlòmíràn, wọ́n nílò láti rí wípé ó ń ṣiṣẹ́ nínú ayé yín. Àmín. Nítorí náà, ohun àkọ́kọ́ tí mo rí wípé wọ́n ṣe ni pé wọn ò ní ìṣípayá tó dájú fún ọjọ́ iwájú. Gbogbo ìgbà ni wọ́n ń sọ̀rọ̀ nípa ìgbà àtẹ̀yìnwá. Wọ́n lérò wípé ìgbà àtẹ̀yìnwá àwọn ló máa sọ bí ọjọ́ iwájú àwọn ṣe máa rí. Mo sì wà níbí yìí láti sọ fún ẹ wípé ohunkóhun tí kò bá ṣẹlẹ̀ sí ẹ nígbà àtẹ̀yìnwá, ohunkóhun tí kò bá máa ṣẹlẹ̀ sí ẹ lọ́wọ́lọ́wọ́, kò ní agbára kankan bó ti wù kó kéré mọ́ láti dènà de ọjọ́ iwájú rere tó o ní tí o bá lè kẹ́kọ̀ọ́ láti ríran pẹ̀lú ojú ẹ̀mí rẹ. Bíbélì sọ nínú Àìsáyà orí 11 pé Jésù ò ríran kò sì ṣe ìpinnu kankan nípasẹ̀ ohun tí ó gbọ́ pẹ̀lú etí rẹ̀ àti ohun tó rí pẹ̀lú ojú rẹ̀. Ó ríran pẹ̀lú ojú ẹ̀mí rẹ̀, ó sì gbọ́ràn pẹ̀lú etí ẹ̀mí rẹ̀. Gbogbo wa la sì ní etí àti ojú ní agbárí wa, ṣùgbọ́n a tún ní ojú ẹ̀mí àti etí ẹ̀mí. Pẹ̀lú ojú ara wa, à ń rí ohun tó ń ṣẹlẹ̀ láyìíká wa, à ń rí ohun tó ti ṣẹlẹ̀ nínú ayé wa, ṣùgbọ́n pẹ̀lú ojú ẹ̀mí wa, à ń rí ohun tí a kò lè rí pẹ̀lú àwọn ojú ara wa wọ̀nyí. À ń wò ó pẹ̀lú ẹ̀mí ìgbàgbọ́ gidi, a sì ń sọ wípé Ọlọ́run sọ pé mo lè ní ọjọ́ iwájú rere, èmi náà sì gbàgbọ́ wípé mo lè ní ọjọ́ iwájú rere. Lẹ́nujọ́ mẹ́ta yìí, mo wà nílé ìtajà Starbucks ní agbègbè kan nílùú Utah. Arábìnrin kan dá mi mọ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀ díẹ̀. Ó sọ pé mo kọ ìwé sí ìjọ yín, mo sì sọ fún yín nípa gbogbo ìṣòro mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá bẹ̀rẹ̀ sí ní sọ fún mi nípa gbogbo àwọn ìṣòro rẹ̀. Ó sọ wípé bẹ́ẹ̀ ni màá sọ fún yín. Ó ní nígbèésí ayé mi mo ti ní ìjákulẹ̀ púpọ̀. Dájúdájú mi ò sọ eléyìí fún kí má bàa bà á lọ́kàn jẹ́, ṣùgbọ́n nígbà tí mo kúrò mo rò ó lọ́kàn mi pé arábìnrin èmi náà ti ní ìjákulẹ̀ púpọ̀, ṣùgbọ́n báyìí mo ti làlùyọ. Àmín. Ó parí ọ̀rọ̀ rẹ̀ sórí wípé òun ti rí ìjákulẹ̀ púpọ̀. Mo sì fi ń dá yín lójú wípé ó máa padà tún sọ ìtàn ìbànújẹ́ yìí fún ẹlòmíràn láàárín ọdún kan sí ìsinyìí, láàárín ọdún 5 sí ìsinyìí, láàárín ọdún 10 sí ìsinyìí. Ohun tó máa yàtọ̀ ni wípé ìtàn rẹ̀ máa túbọ̀ korò sí i, ó sì máa túbọ̀ burú létí sí i, nítorí pé kò ní ìrètí kankan láti ṣe ìyípadà ìgbésí ayé rẹ̀. Mo tiẹ̀ gbìyànjú láti bá a sọ̀rọ̀ díẹ̀ wípé Ọlọ́run lè yí ohunkóhun padà, ẹ ní láti gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹ ní láti gbàgbọ́ nínú Ọlọ́run. Ṣùgbọ́n ohun tí mò ń gbọ́ ní gbogbo ìgbà ni ìdènà kan tàbí àwáwí kan, ìṣòro tiẹ̀ yàtọ̀ gidi.
Kò dàbí ìṣòro ẹlòmíràn, kò sẹ́lòmíràn tí ìṣòro rẹ̀ kọjá tiẹ̀, ó ti ní ìjákulẹ̀ púpọ̀ pẹ̀lú gbogbo wàhálà ayé yìí, kò sì ní èròǹgbà àti jáde kúrò nínú ìṣòro náà. Bẹ́ẹ̀ ni mo pinnu láti ṣẹ́gun ìjákulẹ̀ burúkú náà. Ìwọ náà sì lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n jẹ́ kí n sọ kinní kan fún ẹ, eléyìí kì í ṣe nǹkan tí ẹlòmíràn lè pinnu fún ẹ. Eléyìí jẹ́ nǹkan tí o gbọ́dọ̀ pinnu láti ṣe nínú ọkàn rẹ. Màá fẹ́ ká wo àpẹẹrẹ kan nínú ìwé Jẹ́nẹ́sísì orí 13. A rí arákùnrin kan níbẹ̀, Ábúráhámù, tó pàdánù gbogbo nǹkan. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó padà ní ìlọ́po ìlọ́po nǹkan tó pàdánù. Ǹjẹ́ o mọ̀ wípé nínú ètò ọrọ̀ ajé Ọlọ́run o lè pàdánù gbogbo ohun ìní rẹ? Tí o bá sì kẹ́kọ̀ọ́ láti ríran pẹ̀lú ojú ìgbàgbọ́, o lè padà ní ìlọ́po nǹkan tí o pàdánù. Jóòbù pàdánù gbogbo nǹkan, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣòro tó burú jáì, ṣùgbọ́n níkẹyìn Ọlọ́run fún un ní ìlọ́po méjì nǹkan tó pàdánù. Ábúráhámù bùkún fún Lọ́ọ̀tì ọmọ àbúrò rẹ̀ nípa pínpín ohun ìní rẹ̀ pẹ̀lú rẹ̀. Lẹ́yìn náà, àwọn méjèèjì padà di ọlọ́lá, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ màálù àti ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ débi wípé àwọn òṣìṣẹ́ wọn bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Nítorí náà, Ábúráhámù lọ bá Lọ́ọ̀tì, ó gbé ìgbésẹ̀ náà. Ó fẹ́ jẹ́ olùtukọ̀ àlàáfíà, ó sọ pé mo bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí gbólóhùn asọ̀ wà láàrin tèmi tìẹ. Ìwọ pinnu apá ibi tí o fẹ́ nínú ilẹ̀ náà, èmi yóò sì gba apá ibi tí o bá fẹ́. Mo sì lérò pé ìyẹn jẹ́ ìwà ìrẹ̀lẹ̀ tó dáńgájíá. Torí mi ò bá ti sọ pé èmi ni màá kọ́kọ́ mú ibi tí mo fẹ́, ìwọ sì lè gba eléyìí tó bá kù, nítorí pé ò bá má ti ní nǹkan kan tí kì bá ṣe pé mo fún ẹ. Ṣùgbọ́n ó hàn gbangba wípé ọmọ Ọlọ́run gidi ni Ábúráhámù jẹ́. Ó sì ṣeé ṣe kó jẹ́ ọ̀kan lára ìdí tí Ọlọ́run fi lè bá dá májẹ̀mú tó sì lò ó gẹ́gẹ́ bí ó ṣe lò ó. Dájúdájú, tí ẹ bá ka ẹsẹ̀ 13, Lọ́ọ̀tì yan ibi tó dára jùlọ lórí ilẹ̀ Jọ́dánì fúnra rẹ̀. Ábúráhámù sì ní láti gba àwọn ràlẹ̀ràlẹ̀ tó kù. Nítorí náà inú rẹ̀ kò dùn rárá. Ṣùgbọ́n ní ẹsẹ̀ 14, ó sọ pé Ọlọ́run sọ fún Ábúráhámù lẹ́yìn ìgbà tí Lọ́ọ̀tì ti yà kúrò lọ́dọ̀ rẹ̀ tán wípé gbé ojú rẹ sókè nísìnyìí kí o sì wò ó láti ibi tí o wà yìí sí ìhà àríwá àti sí ìhà gúúsù, sí ìhà ìlà oòrùn àti sí ìhà ìwọ̀ oòrùn. Gbogbo ilẹ̀ tí o rí nì, ìwọ ni èmi yóò fi fún àti fún irú ọmọ rẹ láéláé. Ní ẹsẹ̀ 17 ó sì sọ wípé dìde, rin ilẹ̀ náà já ní ìnà rẹ̀ àti ní ìbú rẹ̀, nítorí ìwọ ni èmi yóò fi fún. Nítorí náà Ọlọ́run sọ nǹkan méjì níbí yìí. Méjèèjì náà ló ṣe pàtàkì. Àkọ́kọ́ ó sọ wípé wo àríwá, gúúsù, ìlà oòrùn, ìwọ̀ oòrùn àti gbogbo nǹkan tí o lè rí, èmi yóò fún ẹ. Ní báyìí, ó hàn wípé Ọlọ́run sọ fún un láti fi ojú ara rẹ̀ wò ó, ṣùgbọ́n mo gbàgbọ́ wípé Ọlọ́run fẹ́ sọ fún ẹ ní àṣálẹ́ yìí wípé wo ọjọ́ iwájú rẹ, kí ni nǹkan tí o rí pẹ̀lú ìgbàgbọ́ fún ìgbésí ayé rẹ. Ǹjẹ́ o rí ara rẹ bí ẹni tó kúrò nínú gbèsè? Ǹjẹ́ o lè rí ara rẹ bí ẹni tó ní ilé tirẹ̀? Ǹjẹ́ o lè rí ara rẹ pẹ̀lú ọkọ̀ tuntun? Ǹjẹ́ o lè rí ara rẹ pẹ̀lú iṣẹ́ gidi? Ǹjẹ́ o lè rí ara rẹ gẹ́gẹ́ bí ẹni tó ń bùkún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn? Ǹjẹ́ o lè rí ara rẹ? Ǹjẹ́ o lè rí ara rẹ pẹ̀lú ìgbésí ayé tó wù ẹ́ láti gbé? Níwọ̀n ìgbà tó bá ti jẹ́ irú ìgbésí ayé tí Ọlọ́run fẹ́ fún ẹ, o lè gbé irú ìgbésí ayé náà. Ǹjẹ́ o lè rí? Tí o ò bá lè rí, o ò lè ní i láéláé. Nígbà náà Ọlọ́run sọ fún un, ohunkóhun tí o bá sì rí ni èmi yóò fi fún ẹ. Ní báyìí lọ rìn já, ìwọ lọ gbà á. Ìyẹn túmọ̀ sí pé o ní láti gbé ìgbésẹ̀ díẹ̀. Mo ní ìmọ̀ inú. Ìmọ̀ inú tí Ọlọ́run fún mi láti wàásù ìyìn rere. Ó jẹ́ nǹkan tí Ọlọ́run ti fi sínú ọkàn mi nígbà àkọ́kọ́ tí mo tẹ́tí sí ẹ̀kọ́ inú kásẹ̀tì kan lọ́dún 1976. Ó kàn jẹ́ ìyàlẹ́nu ńlá fún mi wípé ẹnìkan lè mú ẹsẹ̀ Bíbélì kan nínú ìwé Máàkì kí ó sì wàásù lórí rẹ̀ fún wákàtí kan dín díẹ̀ láì gbé ọkàn yín kúrò rárá. Ìfẹ́ ọkàn yìí sì bẹ̀rẹ̀ sí ní jẹun nínú ọkàn mi láti wàásù ìyìn rere ní gbogbo àgbáyé, eléyìí tó dàbí ọ̀rọ̀ òmùgọ̀ tí a bá wo ibi tí mo wà ní àkókò náà, nítorí náà ó ní láti jẹ́ Ọlọ́run. Ẹ ṣáà jẹ́ ká sọ pé èmi ni ẹni tí kò yẹ kó dábàá irú ẹ̀. Nítorí náà Ọlọ́run máa fi àwọn nǹkan kan sí ẹ lọ́kàn tí kò tiẹ̀ nítumọ̀ sí ẹ rárá. Ìdí nìyẹn tí o ò ṣe gbọ́dọ̀ gbé inú ọkàn tí kò tíì ní ìsọdọ̀tun, o ní láti máa gbé ní ọkàn inú ẹ̀mí. Ọlọ́run yóò fi àwọn nǹkan tó ṣeé ṣe fún ẹ hàn ẹ́. Ṣùgbọ́n nígbà tí o bá ka ọ̀rọ̀ Ọlọ́run, o ní láti gbà á wípé tiẹ̀ ni.
Kì í kàn ṣe fún àwọn èèyàn pàtàkì kankan, ṣùgbọ́n wípé gbogbo ìlérí inú ọ̀rọ̀ Ọlọ́run ló jẹ́ tiẹ̀. Gbogbo wọn ló jẹ́ tiẹ̀. Ọlọ́run fẹ́ bùkún rẹ. Ọlọ́run fẹ́ gbé ẹ ga. Ọlọ́run fẹ́ gbé ẹ sókè. Ọlọ́run fẹ́ lò ẹ́. Ọlọ́run fẹ́ wò ẹ́ sàn. Àmín. Ṣùgbọ́n o ní láti rí ìyẹn. O ò sì lè dúró láti rí i pẹ̀lú àwọn ojú ara rẹ kí o tó gbà á gbọ́. O ní láti rí i pẹ̀lú ojú ẹ̀mí rẹ, lẹ́yìn náà wàá pàpà rí i pẹ̀lú àwọn ojú ara rẹ wọ̀nyí. Agbègbè Missouri tí wọ́n ń pè ní ìpínlẹ̀ Fihànmí ni mò ń gbé. Ṣùgbọ́n nínú ọrọ̀ ajé Ọlọ́run, o ní láti kọ́kọ́ gbà á gbọ́. Rí i pẹ̀lú ojú ìgbàgbọ́, lẹ́yìn náà wàá pàpà rí i nínú ẹ̀mí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, bó tilẹ̀ jẹ́ pé nípa ìgbàgbọ́ ni mo fi gba nǹkan tí mo gbàgbọ́ wípé Ọlọ́run ti sọ fún mi, tí ó sì ti fi fún mi. Mo gba àwọn ìlérí náà gẹ́gẹ́ bíi tèmi, síbẹ̀ mo sì nílò láti wọ inú rẹ̀ lọ kí n sì lọ gba ilẹ̀ náà. Ní báyìí, ọ̀rọ̀ gbà á jẹ́ ọ̀rọ̀ tó dùn gidi nítorí pé tí o bá yẹ̀ ẹ́ wò, ó túmọ̀ sí láti lé àwọn tó ní ibẹ̀ tẹ́lẹ̀ kúrò kí ènìyàn wá gba ilẹ̀ náà. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá ló wà lórí ilẹ̀ ìlérí náà, wọn ò sì fẹ́ yanjú àwọn ọ̀tá náà. Nítorí ìdí èyí, wọn ò ní wọlé. Wọ́n kàn ṣáà ń pa rìdàrìdà káàkiri ni wọ́n ń dúró kí Ọlọ́run ṣe nǹkan kan nípa àwọn ọ̀tá náà kí wọ́n tó wọlé láti gba nǹkan tí Ọlọ́run ti sọ fún wọn wípé kí wọ́n gbà. Kókó ọ̀rọ̀ pàtàkì kan nìyí. Nítòótọ́, láàrin ọdún 2, wọ́n dé etí ibodè ilẹ̀ ìlérí. Tí mo bá sì mú yín lọ sínú ìwé Deuteronomy orí 1 eléyìí tí màá yẹ̀wò nísìnyí, ẹ jẹ́ ká lọ sínú ìwé Deuteronomy orí 1 fún ìṣẹ́jú àyá kan. Deuteronomy orí 1 ẹsẹ̀ 20 sọ pé, èmi sì wí fún yín wípé ẹ̀yin ti dé òkè àwọn ọmọ Ámórì náà tí Olúwa Ọlọ́run yín fi fún wa. Mósè ló ń sọ̀rọ̀ níbí yìí. Wò ó, Olúwa Ọlọ́run rẹ ti fi ilẹ̀ náà síwájú rẹ, gòkè lọ kí o sì gbà á. Bí Olúwa Ọlọ́run àwọn bàbá rẹ ti sọ fún ẹ, má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí àyà má ṣe fò ẹ́. Gbogbo yín sì tọ̀ mí wá, ẹ sì wí pé, jẹ́ kí àwa kí ó rán ènìyàn lọ síwájú wa, kí wọn kí ó sì rin ilẹ̀ náà wò fún wa, kí wọn kí ó sì mú ìròyìn padà tọ̀ wá wá nípa ọ̀nà tí a ó bá gòkè lọ, àti ìlú tí a ó yọ sí. Ọ̀rọ̀ náà sì dára lójú mi. Mo yan ọkùnrin 12 nínú yín, mo sì rán wọn lọ sínú rẹ̀. Eléyìí ni à ń pè ní àwọn amí 12 tí wọ́n lọ yẹ ilẹ̀ ìlérí wò. Dájúdájú lóòótọ́, ẹsẹ̀ 25 sọ wípé wọ́n sì mú nínú èso ilẹ̀ náà ní ọwọ́ wọn, wọ́n sì mú sọ̀kalẹ̀ wá fún wa, wọ́n sì mú ìròyìn padà wá fún wa wípé ilẹ̀ tí Olúwa wá fi fún wa ilẹ̀ rere ni. Ẹ wo ẹsẹ̀ 26, ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́ gòkè lọ. Ẹ̀yin sì ṣọ̀tẹ̀ sí àṣẹ Olúwa Ọlọ́run yín. Ní báyìí mi ò lákòókò láti ka gbogbo eléyìí, ṣùgbọ́n láìpẹ́ wọ́n pinnu, nísìnyí a máa gòkè lọ. Ọlọ́run sì sọ pé rárá, ẹ má ti gbìyànjú láti lọ báyìí nítorí pé mi ò wà pẹ̀lú yín nísìnyí. Ẹ ò bá ti lọ nígbà tí mo ní kí ẹ lọ. Nítorí náà wọ́n wà ní ẹnu ibodè ilẹ̀ ìlérí nígbà tí Ọlọ́run sọ fún wọn wípé àkókò ti tó báyìí láti wọlé lọ gba ilẹ̀ náà. Wọn ò fẹ́ wọlé, wọ́n ṣọ̀tẹ̀ sí àṣẹ Ọlọ́run, wọ́n sì pa rìdàrìdà káàkiri fún ọdún 38 mìíràn láàrin aginjù, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló sì kú sínú ibẹ̀. Mo fẹ́ kọ́ yín ní ẹ̀kọ́ kékeré kan lálẹ́ yìí. Tí Ọlọ́run bá sọ fún yín wípé àkókò ti tó láti yanjú nǹkan kan, tí Ọlọ́run bá sọ fún yín wípé àkókò ti tó láti yanjú nǹkan kan, ó túmọ̀ sí pé oore ọ̀fẹ́ wà lórí yín láti lè yanjú ẹ̀ lákòókò náà. Ẹ ò sì lè pa á tì di àkókò tí ó fi máa rọrùn fún yín, tàbí àkókò tí ẹ rò wípé ó máa rọrùn láti ṣe, tàbí àkókò tí ẹ rò wípé ẹ ti ṣetán láti ṣe, nítorí pé ní àkókò náà ẹ lè pinnu pé ẹ ṣé ẹ mọ̀, ó ti sú mi láti gba eléyìí mọ́ra, ó dàbí ẹni wípé màá yanjú ẹ̀ nísìnyí. Ó ṣeéṣe kí ẹ rí wípé Ọlọ́run kò fún yín ní oore ọ̀fẹ́ náà ní àkókò yẹn. A ní láti kẹ́kọ̀ọ́ wípé ìgbà tí Ọlọ́run bá fọwọ́ tọ́ nǹkan kan nínú ayé wa, a ní láti mú un lọ́kùnkúndùn. Tí ẹ bá mọ̀ wípé Ọlọ́run fọwọ́ tọ́ yín lọ́kàn nípa ìwà burúkú kan, ẹ yanjú ẹ̀. Tí ẹ bá mọ̀ wípé Ọlọ́run fọwọ́ tọ́ yín lọ́kàn nípa ìwà àìní ẹ̀mí ìdáríjì nínú ọkàn yín, ẹ yanjú ẹ̀. Ẹ má ṣe àwáwí nípa bó ṣe le tó láti dáríjì ẹnikẹ́ni. Màá sọ nǹkan tó le fún yín, ìkórìíra èèyàn ni, ìyẹn le ju dídáríjì èèyàn lọ. Dídáríjì èèyàn rọrùn ju ìkórìíra, ìkorò àti kí ènìyàn ṣáà máa banújẹ́ ní gbogbo ìgbà lọ. Tí Ọlọ́run bá ń fọwọ́ tọ́ yín lọ́kàn nípa ìwà yín kankan tó jẹ́ ìwà ìparun, tí Ọlọ́run bá ń tọ́ka sí i, á jẹ́ wípé ẹ ò nílò láti wulẹ̀ rò ó wípé ẹ ò lè ṣe é. Nítorí pé Ọlọ́run ò lè fọwọ́ tọ́ ọkàn yín nípa nǹkan kan láì fún yín ní agbára láti lè ní ìṣẹ́gun lórí rẹ̀, ṣùgbọ́n ẹ ní láti gbà á gbọ́. Ẹ kàn ní láti gbà á gbọ́ ni.
Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.